Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa jákèjádò ilẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run, a rí bá ti ṣe, a rọ́nà gbégbà. Ọ̀nà ò ní dí mọ́ ọlọ́kọ́, ọ̀nà ò ní dí mọ́ aládàá, ọ̀nà ò ní dí mọ́ wa. Oṣù tuntun tá a bọ́ sí lónìí, oṣù ire ló máa jẹ́ fún wa o. Oṣù ayọ̀, á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sáìkú baálẹ̀ ọrọ̀. Ijó á máa dé bájó fún wa, ayọ̀ á máa dé báyọ̀ fún wa. A à ní ṣìṣe, bẹ́ẹ̀ la à ní ṣìjẹ. Ire owó, ire ọmọ á jẹ́ tiwa torí wọ́n ní bádìyẹ fẹsẹ̀ halẹ̀, ire ló ń wá. Ire owó, ire ọmọ, àìkú baálẹ̀ ọrọ̀ á jẹ́ tiwa o. A à ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Gbogbo nǹkan la ti ń lé látọdún tó ti pẹ́. Elédùmarè ọba àjíkí, ọba àjígẹ̀, Ọlọ́run ọba ọba, ọba létí ìlú kárí bí ajere, bàbá tó fomi pàlú tsunami rẹ́, Ọlọ́run ọba tó yọrí Abacha lọ́jọ́sí láì yọ kóńdó, gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá tí wọn ò fẹ́ ká nílọsíwájú, Elédùmarè á mú wọn. Bóyá máa jẹ́ nìyẹn. Ẹ má bínú, ẹ kújọ́ mẹ́ta pé ó péjọ́ mẹ́ta tí ẹ ti gbóhùn wa. Location 419 tá a wà yìí náà ni. Gẹ́gẹ́ bí a ti mọ̀, èní ni 22nd of September 2025, ọjọ́ kejì inú oṣù kẹsàn-án inú ọdún 2025 òun la wà. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ la ti ń dá bí ẹdun, ibẹ̀ ni a ti ń fọ̀ bí òwe. Tẹ́ bá wo aago yín báyìí, aago 7 fẹ́ lọ lù, a wà ní 6:41. Nǹkan témi máa kàn sọ fún yín ni wípé ẹ jẹ́ ká ṣe gírín, ẹ jẹ́ ká ṣe dáadáa, torí ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni tó bá di lọ́la. Mo sọ, mo ní program tá a fẹ́ ṣe lénìí, a fẹ́ òmìnira, we want freedom. Orílẹ̀-èdè bàbá ta ìwà báyìí kò yàtọ̀ sí wípé a wà lóko ẹrú, torí wípé ẹ wo àwọn network provider, bó tiẹ̀ pé àwọn yẹn ìgbà míì ẹ lè máa pè kí network má da, owó yẹn wọ́n á já, àbí kí ẹ máa lo data kí network wọn kàn máa já. Ṣùgbọ́n tí wọ́n yìí ṣe é ṣẹ́pẹ́rẹ́, tí tàwọn NEPA Ìbàdàn IBEDC ìyẹn ló worst jù o. Mi ò wá mọ̀ bóyá àwọn Èkó àti Ìkẹjà náà wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ó ti ń lọ bí oṣù 3 sí 4 báyìí tí a ti tanná ní ọ̀dọ̀ wa, ṣùgbọ́n nǹkan tá à ń sanwó fún, tá à ń sanwó fún, tá à ń sanwó fún lóṣooṣù, báwo ni ẹ̀ wá ṣe ní owó tí ẹ máa fi maintain ẹ̀? Ẹ̀yin IBEDC, ₦2 million lówó tó fẹ́ fi ṣe àwọn nǹkan tó fẹ́ ṣe lára transformer. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n bu owó sójúlé àwọn èèyàn tó lè dáadáa, àwọn kan ò dá fi tiwọn kó bá wa. Ojoojúmọ́ ló yẹ ká máa ṣètò kẹ́ máa gbọ́ wa, ṣùgbọ́n nígbà tó ò síná ńkọ́, gbogbo ẹ̀ ó dojú sú wa, because a ní location 419 nílùú yìí, ẹ̀yin kan sì fẹ́ kú sínú orílẹ̀-èdè yìí náà. Ìlú tó jẹ́ pé kò fìgbà kan nílọsíwájú rí, ó ń wá sẹ́yìn ni. Gbogbo àwọn tá à ń bá sọ̀rọ̀ pé ẹ má wulẹ̀ dààmú ara yín, ẹlòmíì tó jẹ́ pé owó tó yẹ kó fi sponsor movement yìí ká gbòmìnira, ó lọ́ ná sínú òṣèlú. Ẹlòmíì gbé àpótí, pẹ̀lú àpótí tó gbé, wọ́n tún nà án lẹ́gba. Kò lè dé polling booth ẹ̀ lọ dìbò. Èèyàn tó gbé àpótí o, lọ́jọ́ ìdìbò wọ́n sọ ìbò di ọdún egúngún àtọdún agẹmọ. Wọ́n sọ di ọdún egúngún àtọdún agẹmọ. Ẹlòmíì tí wọ́n fún 10,000 lọ́jọ́ yẹn sìn, 10,000 yẹn sìn, ìyà tó máa jẹ ó máa ju 10,000 yẹn lọ. Ìdí tá a fi sọ pé ká gbòmìnira nìyẹn.
Àwa ọmọ Yorùbá fẹ́ òmìnira. Ní ilẹ̀ Haúsá lọ́hùn-ún, a rí ààrẹ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó ra ìbọn, tó kó lé àwọn èèyàn ẹ̀ lọ́wọ́, tó lóun fi ṣe constituency project. Ǹjẹ́ àwọn tó jẹ́ rep wa ńbí, ǹjẹ́ wọ́n tiẹ̀ ra ìbọn fáwọn tó tiẹ̀ jẹ́ local security ńbí? Àfàwọn tọ́ọ̀gì tán bá fẹ́ lò láti dàbò rú, àwọn ni wọ́n máa ràbọn fún. Ṣé irú báyìí la wá fẹ́ máa bá lọ? Ọmọ ẹlẹ́ran wa ó ń jẹgúngún, ọmọ aláṣọ ó ń wọ àkísà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? A fẹ́ òmìnira, kò yẹ ká máa bá báyìí lọ. Torí wípé orílẹ̀-èdè téèyàn bá ti wà tó ò fi ọjọ́ kankan nílọsíwájú, irú orílẹ̀-èdè bẹ́yẹn kò yẹ kó wà. Àwọn tán kó wa sí wàhálà yìí, Elédùmarè mọ̀ ìdájọ́ tóun máa ṣe fún wọn. Àwa náà kẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà, àtẹnujẹ lọ́ tún fi kóra wọn sí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, nítorí wípé ẹ̀tọ́ wa ni. Wọ́n fi ẹ̀tọ́ wa dù wá. NEPA mú bill wá, à á san owó bill. Àwọn ìjọba wọ́n á mú ìwé owó orí wá, à á san owó orí. Wọ́n á já ticket fáwọn onímọ́tò, gbogbo ọ̀nà ni ò gbádùn. Ẹlòmíì, owó tó yẹ kẹ́lòmíì fi maintain ọkọ̀ ẹ̀, àwọn tó ń gbowó ní gáréèjì, àwọn ajá gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ti gbà á tán. Ẹlòmíì gan kò rí mọ́tò, kò rí maintain, kò rí mọ́tò tún ṣe. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Orílẹ̀-èdè tá a wà yìí tó jẹ́ pé kò fi ọjọ́ kankan nílọsíwájú, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo àwọn nǹkan tó lè ṣàǹfààní fún wa, àwọn kan ń kó, wọ́n dá ń gbádùn ẹ̀ àti ìdílé wọn. Wọ́n á fún wa léèrún owó, à tún máa sà wọ́n. Nítorí ẹ̀, èmi máa jẹ́ kó yé yín wípé oko ẹrú la ṣì wà o. Irú àsìkò nǹkan tó yẹ ká mójútó, a à mójútó. Ẹlòmíì, èmi jù ẹ́, mi ò jù ẹ́, òun lọ́ ń jà jù. Kò ń ṣèyẹn ló kàn lásìkò yìí. Àwọn èèyàn lọ́ ń pa ní Ìgbómìnà yìí lójoojúmọ́. A tiẹ̀ dúpẹ́ pé Ọlọ́run bá ti ń gbàkóso, ọwọ́ tí ń ba àwọn ẹni ibi yẹn díẹ̀díẹ̀, ọwọ́ á kẹ̀ túbọ̀ bà wọ́n lágbára Ọlọ́run. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá á túbọ̀ bá wa mú wọn. Ṣé irú àsìkò yìí ni ó yẹ kí a máa sọ wípé à ń jà du ipò, bí kò ṣe pé ká jà fún ìṣọ̀kan ilẹ̀ káàárọ̀ oòjíire, ká lè gbà nǹkan tí a fẹ́ gbà? Gbogbo àwọn tó ẹ̀mí ń sọnù lójoojúmọ́, ìyẹn ò ká wa lára. Wọ́n ti lé àwọn ẹlòmíì kúrò lábúlé wọn, wọn ò lè dábúlé wọn mọ́. Àwọn kan ń ràbọn fáwọn èèyàn wọn, ẹ̀yin ò rí ìyẹn ṣe, ẹ ẹ̀ rí mọ́tò rà fáwọn security, ẹ wá ìlọsíwájú. Ẹ̀yin tó tẹ̀ tún wá jópònú, ẹ rọ́rọ̀ sọ sí i. A rẹ́lòmíì tó jẹ́ presenter tó lọ́pọlọ, àwọn àgbàlagbà aláìnílàákàyè, wọn ò rí ọ̀rọ̀ sọ sí àwọn tí wọ́n ń pa, àfi pé wọ́n bú ọba àwọn àbí wọ́n ṣe kinní kan, òun ni kán máa sọ sí. Kẹ́ lè mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn tá a jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, pé gbogbo èèyàn ló lọ́pọlọ nínú wa, torí selfish interest ó ti ba ti ọ̀pọ̀lọpọ̀ wa jẹ́. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Nítorí wípé àwa ọmọ aládé ni wá, a kì í ṣọmọ ẹrú. Lórí ilẹ̀ wa, wọ́n ń lò wá nílò ẹrú, wọ́n ń lò wá nílò ẹrú tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n lò wá nílòó ẹrú lórí ilẹ̀ wa. Àwọn Chinese á dé, wọ́n á san owó àbíkú owó fáwọn èèyàn wa. Àwọn èèyàn wa tó tún bá wọn ṣiṣẹ́ náà, wọ́n á tún ní ẹ má sanwó gidi fún wọn, tẹ́ bá sanwó gidi fún wọn, tán bá ti rọ̀kadà, wọn ò ní wá bá yín ṣiṣẹ́ mọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwa là ń tara wa nítorí ìjẹkújẹ fáwọn àtọ̀húnrìnwá, fún àwọn àjèjì um ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìgbà wo làwọn ọmọ aládé á tó fẹ́ gbọ́n? Kò dẹ̀ pé a gbọ́n, àtẹnujẹ ló ń ṣe wá. A gbọ́n, àtẹnujẹ òun ló ń ṣe wá. Ẹlòmíì, bí Yorùbá ẹgbẹ́ ẹ̀ bá ràn lọ́wọ́ dọ́dọ̀ ẹ̀, bóyá wọ́n fẹ́ talé wọn ni o, ó pé wọn kán tà á fún Yíbò ju kán tà á fún Yorùbá ẹgbẹ́ wọn lọ. Àwọn Yíbò wọ́n claim páwọn làwọn ní ilẹ̀ káàárọ̀ oòjíire. A à face àwọn yẹn, à ń face ara wa. Èèyàn kan bú kábíyèsí wa, èèyàn kan bú ọba àwọn, ṣé ìyẹn ló kàn wá kàn? Àfi ká ṣí ọpọlọ lẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. A ò ṣọmọ ẹrú rárá o, ọmọ aládé ni wá, a kì í ṣẹrú. Ẹ má jẹ́ ká ṣera wa níṣe ẹrú, torí àwọn bàbá wa ní òṣùṣù ọwọ̀ kò ṣeé ṣẹ́. Òṣùṣù ọwọ̀, wọ́n ní kò ṣeé ṣẹ́. Ṣùgbọ́n àwa, a à ṣera wa lóṣùṣù ọwọ̀ lórí nǹkan tó yẹ ká máa jà fún, à ń jà fún. Àwọn àtọ̀húnrìnwá tán ń claim ilẹ̀ wa, tán ń pàwọn èèyàn wa, a à bójútó yẹn, à ń jà fún nǹkan tó yẹ ká jà fún. À ń jà bí èèyàn tó ní làákàyè, akẹ̀gbọ́n, selfish interest, kárí mi, òun nìyẹn. Ẹ̀yin afọbajẹ, nǹkan tẹ́ ń dálẹ̀ òun ló pọ̀ jù. Ọba kan ló lọ ṣẹ̀wọ̀n nílùú òyìnbó yẹn. Ọba aládé kan, òun lọ́ ti dẹ́wọ̀n fún nílùú òyìnbó yẹn. Ìgbà tó jẹ́ pé dọ́là, pounds, òun lẹ máa wò. Ẹ lọ mágbẹ̀ tó ń roko kẹ́ fi jọba torí ìjẹkújẹ. Àwọn náà lọ́ ń dójú tì yín yẹn o. Ṣùgbọ́n ẹ̀yin afọbajẹ tẹ́ fìyẹn jẹ tó jẹ́ owó, ẹ dójú tira yín ni o, kò ṣe ilẹ̀ Yorùbá lẹ dójú tì o. Ẹ̀yin lẹ jẹ́ kán máa sọ pé kò sífá. Ìgbà tó jẹ́ pé Ifá èké òun lẹ dẹ̀ ń dá. Wọ́n ní Ifá ń parọ́, ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké, ẹ̀yin èèyàn lẹ̀ ń ṣèké o. Ifá ò kí ń parọ́, ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké, àwọn ọmọ èèyàn ló ń ṣèké. Orí adé ti lọ ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà. Orí adé lọ ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà. Orí wa, ẹlẹ́dàá wa kò ní gbàbọ̀dè o. A ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé, Elédùmarè ọba tó nílé ayé á máa bá wa fẹ́ o. Gbogbo nǹkan tá a bá kọ̀, Elédùmarè ọba tó nílé ayé á bá wa kọ̀ ọ́ o. Àwọn tó nílé ayé wọn ò ní kẹ̀yìn sí wa o. Mo fi àsìkò yìí kí bàbá wa Májàsọ́lá, ọmọ aládìkún Ìgbòho Òòṣà, a kú ìrìn ọjọ́. A dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ ṣe àtìlẹyìn fún wa náà, iléeṣẹ́ Koiki Media, agbára Ọlọ́run.
Iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà kò ní bàjẹ́ o. Ijó á máa dé bájó fún wa, ayọ̀ á máa dé báyọ̀ fún wa o. A ní ṣìṣe o, a ní ṣìjẹ. Wọ́n lápò ṣáṣámùrà, àpò ṣáṣámùrà kì í gbẹ. Àpò yín ò ní gbẹ o, ọ̀gá wa àtàwọn alátìlẹyìn iléeṣẹ́ Koiki Media àtàwọn Afẹ́nifẹ́re. Lágbára Ọlọ́run, ijó á máa dé bájó fún ayọ̀ á máa dé báyọ̀ fún yín o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká àwa ọmọ káàárọ̀ oòjíire, àwa ọmọ aládé, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀, ẹ jẹ́ ká ronú nǹkan tó yẹ ká jà fún, ẹ má jà jà fún ilẹ̀ ìlọsíwájú, òun ni kẹ́ jẹ́ ká jà fún. Ìlọsíwájú òun ni kẹ́ jẹ́ ká jà fún. Àwọn ẹ̀mí tó ń sọnù yìí ó ti pọ̀ jù. Àwọn ẹ̀mí tó ń sọnù lójoojúmọ́ ó ti pọ̀ jù. Kí ló dé? A dẹ̀ kí gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀yin tọ̀yọ́ State, fún ti comedian tó kú, Zanku, kélédùmarè bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere. Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ Odùduwà Nation káàkiri fún ti akó aráfẹ́rakù ọ̀kan lára wa náà tá ìjọ gbìn lọ sáré Èkìtì, sí gbogbo Ìbàràpá náà ní tó fi dé Èkìtì, tí wọ́n ṣaláìsí, lára àwọn tó ń wá láti Ìbẹ̀jú Lẹ́kí mọ́ Ẹ̀pẹ́ ní Lagos State. Kélédùmarè kó bá wa fọ̀run kẹ́ wọn, kó bá Elédùmarè kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Bàbá wa Alékúwọdò, Elédùmarè ọba tó nílé ayé, àwọn ọmọ tó fi sílẹ̀, kélédùmarè bá wa wà pẹ̀lú wọn. Iwájú tó dojúkọ kọ́lọ́n jẹ́ ó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ kọ́lọ́n má jẹ́ ó bàjẹ́. Elédùmarè ọba àjíkẹ́ ọba àjígẹ̀ kó máa ṣe ikú wọn níkú àkúfà fún Yorùbá Nation, kó má wá ṣe ikú àkúfà wọn fún Odùduwà Nation, kélédùmarè má wá ṣe ikú wọn níkú àkúfà fún ìlú ibi tó ti wá àti inú ẹgbẹ́ tó ń ṣe o, kọ́lọ́n má ṣe òkú wọn lókùú àkúfà. Lágbára àwa tó kù, kójú wa kó rómìnira, ká má dẹ̀ fi ara wa, ká má ṣàwátì, ká má ṣe àwátì ara wa lágbára Ọlọ́run, lágbára tó nílé ayé. Elédùmarè á bá wa dùn àwọn ẹbí yín nílé o, nínú lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ tó fi sílẹ̀ náà, òkú bàbá yóò ní dẹ́rù bà yín o. Elédùmarè lọba tó ń bá ẹ̀dá gbé bùkátà ẹ̀, bùkátà tó fi sílẹ̀, Elédùmarè á bá wọn gbé o. Lágbára Ọlọ́run. Torí ilé ayé tá wà yìí, gbogbo wa la dáadé kú. Kò tá sọ pé ó yẹ ká máa ṣe dáadáa nìyẹn. Torí tẹ́dàá bá rántí ikú, á máa ṣe rere ni, kò ní ṣe bí. A ní lè mú wá fún wa jù báyìí lọ láti iléeṣẹ́ Koiki Media. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí nílé lóko lájò.